Ẹ kú dédé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Kínní mi ṣẹ̀ṣẹ̀ kí n sọ, màá dẹ̀ tún máa sọ. Tí n bá wá láti wá sọ nǹkan fún yín, mi ò wá bá yín bẹ́ẹ̀ ni pé bóyá èmi ni mo mọ̀ tán àbí èmi ni mo mọ̀ tán o. Mo máa ń sọ fún yín pé èmi náà ní ìwà tèmi o, and mo dẹ̀ máa ń sọ kinní kan pé ẹ tí ẹ mọ̀ bóyá èmi náà ojú tèmi náà tiẹ̀ ti rí, bóyá experience nǹkan tí mo rí nínú ayé mi, bóyá òun ni mo fi ń bá yín sọ̀rọ̀, kẹ́yìn náà má bàa fall into wàhálà tèmi náà bóyá tó ti ṣẹlẹ̀ rí. Ẹ mọ̀, but ẹ ṣáà mọ̀ wípé bí mo ṣe wà yìí, odidi ìlú kan, odidi ìwé kan ni mí. Èyí tí mo fẹ́ sọ ní àárọ̀ yìí, mo fi Ọlọ́run ọba bẹ̀ẹ́, pàápàá ẹ̀yin obìnrin. Mo sọ fún yín pé ọkùnrin ò kí ń sábà pretend tí wọ́n bá fẹ́ marry. What you see is what you get. Nǹkan tí ọkùnrin lè fi pretend, bí a tó bá bímọ, tó bá ti rí pé òun nífẹ̀ẹ́, tóun bá sọ fún ẹ pé òun ti bímọ, ò nífẹ̀ẹ́ òun, ó lè parọ́ fún ẹ. Kó di pé ńgbà tó bá ti wọlé, tó ti bímọ kan, ló ṣe máa mọ̀ pé ó ti bímọ. Ó wá lè wá sọ pé mistake ni, pé òun ò tiẹ̀ mọ̀ pé òun ti lọ́mọ yẹn tẹ́lẹ̀, pé after tí wọ́n marry náà gbọ́mọ yẹn wá. Irú àwọn ọ̀rọ̀ yẹn ó wà allowed. Pé ọkùnrin ò ní pretend fún ẹ, wàá rí bó ṣe jẹ́. Nǹkan tó bá ṣe fún ẹ náà ló máa rí. Ọ̀rọ̀ ọmọ lọkùnrin lè ti fi pretend, àbí ọ̀rọ̀ pé bí àwọn ti níyàwó tẹ́lẹ̀, wọ́n dẹ̀ ti mọ̀ pé tó bá mọ̀ pé àwọn níyàwó, ò ní fáwọn, wọ́n lè parọ́ fún ẹ. Mọ̀ pé ọkùnrin ò ní jẹ́ mùsùlùmí nítorí pé ó fẹ́ fẹ́ ẹ, kó wá lọ gba ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Tí ò bá ní ṣe ni ò ní ṣe. Ọkùnrin ò ní jẹ́ pé ó mu sìgá nítorí pé ó fẹ́ fẹ́ ẹ, kó wá pretend pé òun ò mú rí. Á ti wò ó pé tó bá lọ ká òun kọ́. Tẹ bá kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní date, ó lè má jẹ́ kó mọ̀, bọ̀dú bá ti rí pé ọwọ́ ti ń wọwọ́ díẹ̀díẹ̀ kó tó fẹ́ ẹ, á jẹ́ kó mọ̀ pé òun mu sìgá. Àwọn ìwà kan wà tẹ pé tẹ bá ṣe tọkùnrin bá ní, tẹ bá ṣe bẹ̀rẹ̀ sí ní date, wọn ò kí lè hide ẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́ kí obìnrin tó mọ̀. Àwọn obìnrin la wà good láti máa hide nǹkan. Àwa la wà good láti rò pé a lè change nǹkan fún ọkùnrin. And ẹ dẹ̀ mọ̀ pé èéfín nìwà, kò sí bẹ́ẹ̀ ṣe lè bò ó, ó máa jáde. Òun ló fẹ́ mú mi sọ kí ní àárọ̀ yìí wípé ìwọ obìnrin, jọ nítorí Ọlọ́run, don't try to change your person. Don't try to change yourself for any reason, for any man. Bó bá fẹ́ fẹ́ ọkùnrin, má try láti change ara ẹ̀ nítorí ìgbéyàwó, nítorí pé egungun gbígbẹ kò ṣeé ká mọ́. A ti wà formed, a ti wà set in our ways. Má máa try láti sọ wípé bóyá nítorí pé o fẹ́ fẹ́ ọkùnrin, orí pé ọkùnrin yẹn gentle, ọkùnrin yẹn ò like ọtí, kò kí ń mutí, wọ dẹ̀kẹ̀rẹ́, ó lè mu ìgò. Ó wá ti torí pé omi ìtọkùnrin yẹn, o ò tí ì ní determination pé kíní ìfúnra ara ẹ̀ o fẹ́ filẹ̀. O wá fẹ́ ti torí pé o fẹ́ marry, o fẹ́ sọ pé o ò mọtí mọ́, ó máa padà lọ gbé ìgò yẹn lọ mu ọtí yẹn tára bá ti tù ẹ́. Tó bá fẹ́ change nínú ìwà burúkú àbó oníwà tó ń wù fúnra rẹ̀, tó fi pé ìwà yìí o, ó lè má jẹ́ kí n move forward, má change ìwà nítorí pé o fẹ́ lọ sílé ọkọ. Má change ìwà nítorí pé o fẹ́ fẹ́ ọkùnrin kan. Tó bá ní ìwà tí ò dáa, gbìyànjú kó pinnu láti change ìwà yẹn nítorí ara ẹ. Gbìyànjú kó change ìwà yẹn nítorí wípé o ní conviction pé ìwà yìí ò dáa. Má ti torí pé o fẹ́ lọ marry lọ change ìwà, torí o bá lọ base ìwà ẹ tí change àbí àwọn ìṣe ẹ kan tí change nítorí pé o fẹ́ lọ ṣèyàwó, ó máa padà di wàhálà lọ́jọ́ iwájú, nítorí kíní yẹn ò wá ní wà natural mọ́. Níjọ́ tí ọkùnrin yẹn bá ti fún ẹ ní attitude tó ò fẹ́, bóyá ìwà tó da tọkùnrin yẹn fún ẹ àbí ìfẹ́ tó ń fi wọ̀n sí ẹ, nígbà tí ìfẹ́ bá ti ń tán nínú ìgbéyàwó, nígbà tí ọkùnrin yẹn báyà tó bá gbéwà ọkùnrin yọ, òun gbà yẹn ló máa mọ̀ wípé genuinely o ò change ìwà yẹn, o kò change ìwà yẹn láti satisfy ọkùnrin yẹn torí pé o fẹ́ fẹ́ ni. For instance, lára nǹkan tó wà ní pé tó o bá ti mọ ẹ̀sìn, tó bá jẹ́ Kìrìsìtẹ́nì tí ọkọ ẹ̀ jẹ́ mùsùlùmí, tó o dẹ̀ fẹ́ ńgbà yẹn, ó máa ń dùn fún obìnrin láti ní, "Ah, máa change wọ ẹ̀sìn yẹn." Tó fẹ́ change wọ inú ẹ̀sìn yẹn, make sure wípé fúnra ara ẹ o ní personal conviction, o wà convinced pé ẹ̀sìn yìí o, ẹ̀sìn tí mo lè ṣe ni ẹ̀sìn ó dẹ̀ ti mọ̀ nípa ẹ̀sìn yẹn. Má change ẹ̀sìn yẹn nítorí pé o fẹ́ lọ fẹ́ ọkọ. Torí tó bá reason ẹ ṣe rí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, this particular ọ̀rọ̀ ẹ̀sìn, ó wà very very important. Má change ẹ̀sìn yẹn, Má change sí ẹ̀sìn Kìrìsìtẹ́nì àbí sí ẹ̀sìn Mùsùlùmí nítorí pé o fẹ́ lọ fẹ́ ọkọ. Mọ̀ nípa ẹ̀. Tó bá jẹ́ Mùsùlùmí tó fẹ́ lọ change sí Kìrìsìtẹ́nì tó rọ́kọ ẹ̀ jẹ́ Kìrìsìtẹ́nì, mọ̀ nípa ẹ̀sìn tó fẹ́ lọ change sí dáadáa. Wà convinced pé ẹ̀sìn yìí o, ẹ̀sìn tó fẹ́ ṣe ni. Bí iná bá jó, bójò ń rọ̀, bọ́kọ bá hùwà kùwà, bọ́kọ ò bá hùwà dáadáa, tọkọ ò bá rí wà tó dáa nínú ẹ̀, o sì máa continue pẹ̀lú ẹ̀sìn yẹn. Má lọ change ẹ̀sìn yẹn nítorí pé o fẹ́ fẹ́ ọkọ pé ọkọ ẹ̀ jẹ́ Mùsùlùmí, àbí nítorí pé o fẹ́ fẹ́ ọkọ pé ọkọ ẹ̀ jẹ́ Kìrìsìtẹ́nì. Fúnra ara ẹ mọ ẹ̀sìn yẹn, fúnra ara ẹ gbà á, gbà á, gbà á wípé kò ń ṣe nítorí ọkùnrin yẹn. Gbà á pé ọkùnrin yẹn wà láyé o, kò sí láyé o, mo fi ọkùnrin yẹn lẹ̀, mi ò fọkùnrin yẹn lẹ̀ o, mo sì máa máa ṣe ẹ̀sìn yìí lọ. Nítorí tó o bá lọ gba ẹ̀sìn kan nítorí ọkùnrin kan ń ṣe ẹ̀sìn yẹn, tí ọkùnrin yẹn bá gbé ìwà ọkùnrin yọ ní ọjọ́ iwájú, tó o dẹ̀ wò pé ìwà yìí ò sí nínú ẹ̀sìn yẹn, wàá rí wípé ẹ̀sìn yẹn á sú ẹ, ẹ̀sìn yẹn ò ní wù ẹ́ ṣe, ẹ̀sìn yẹn á rùn sí ẹ, wàá kórìíra ẹ̀sìn yẹn, ò ní lè ṣe mọ́. Tó o bá ṣọ́ra, wàá di ẹni tí ò lẹ́sìn kankan, torí iwájú ò ní ṣe lọ, ẹ̀yìn ò ní ṣe padà sí. Wàá wá máa wo ọkọ tó ń fẹ́ nínú ìwà, máa fi ẹ̀sìn wo ọkọ tó ń fẹ́, ò ní wo Ọlọ́run nínú ẹ̀sìn tó ń sìn mọ́. Ọkọ tó ń fẹ́ ló máa máa wò nínú ẹ̀sìn, ò ní wo Ọlọ́run. Nǹkan tí mò ń sọ yìí, ẹ bá mi share this particular show yìí, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín. Ó ṣe pàtàkì. Ìwọ obìnrin, má change ìwà ẹ nítorí pé o fẹ́ fẹ́ ọkọ. Change ìwà ẹ tó bá mọ̀ pé o ní tí ò dáa, change ẹ nítorí wípé ó lè ṣe kó lè jẹ́ àǹfààní fún ẹ. Kò ń ṣe nítorí pé o fẹ́ lọ fẹ́ ọkọ, o mọ̀ pé o máa ń mu ọtí tẹ́lẹ̀, ọkọ ò dẹ̀ fẹ́ràn ọtí, wá fẹ́ filẹ̀. Ìjọ́ tí ọkọ ẹ bá ṣe nǹkan tí ò dáa, àbí ìjọ́ tí ìfẹ́ bá ti ń reduce nínú ìgbéyàwó, àbí tí nǹkan bá ṣe ọkọ ẹ ní ti, wàá padà gbégbá ọtí yẹn nítorí pé kò ó wà convince pé iṣẹ́ ọtí yìí o kò dáa fún health mi, ọtí yìí o mi ò fẹ́ mú mọ́. Nítorí ọkọ ló ṣe fẹ́ change ọtí. Tó o bá jẹ́ obìnrin tó ń dóko, tó ń ṣàgbèrè tẹ́lẹ̀, tó ń dóko mẹ́rin márùn pọ̀, má fi àgbèrè lẹ̀ nítorí àmú tí ń lọ́lé ọkọ òun láti pa àwọn boyfriend tí ro wípé àgbèrè yìí, ṣó dáa fún mi? Ṣé okó mẹ́rin tí mò ń dópọ̀ yìí, ṣó wà healthy fún mi? Ṣé okó mẹ́rin tí mò ń pọ̀ yìí, kí ni benefit ẹ̀? Ṣé ó ń benefit mi? Ṣé okó mẹ́rin tí mò ń dópọ̀, ṣé ó bá ọmọlúàbí mi mu? Torí tó o bá sọ pé nítorí okó mẹ́rin tó ń dópọ̀, o wá mú ẹyọ kan ní o fẹ́ lọ marry, o wá ní o drop ẹ̀ with the hope pé nítorí pé o fẹ́ lọ marry, ìjọ́ tí wàhálà bá dé, nítorí ìwọ fúnra ara ẹ̀ gan ò tí wà convince pé ah, máa dókó mẹ́rin pọ̀, ó dangerous, wàá rí pé ìjọ́ tí wàhálà bá dé, tí wà tọkọ bá jà, wàá máa wá àwọn okó tó ti filẹ̀ tẹ́lẹ̀. But tó bá ti jẹ́ pé o ti pinnu pé ah, okó mẹ́rin lẹ́ẹ̀kan náà gẹ́gẹ́ bí obìnrin kò buyì kún mi, wàá rí pé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ lọ́dọ̀ ọkọ, kò sí wàhálà tó lè ṣẹlẹ̀, o ò ní padà máa wá okó yẹn mọ́. So ẹ má jẹ́ ká máa change ìwà wa nítorí pé à ń lọ́lé ọkọ. Ẹ jẹ́ ká máa change ìwà wa nítorí pé a fẹ́ jẹ́ ọmọlúàbí, nítorí pé a fẹ́ jẹ́ àwa fúnra wa, fẹ́ dá fúnra wa. Ẹ má jẹ́ ká change ẹ̀sìn wa nítorí pé ọkọ wa jẹ́ Mùsùlùmí. Yẹ ọkọ ẹ jẹ́ Mùsùlùmí, ó lè jẹ́ one of the reasons tó ṣe fẹ́ change sí Mùsùlùmí, ṣùgbọ́n kọ́kọ́ lọ wá ìmọ̀ nípa Mùsùlùmí kó o tó change. Kọ́kọ́ mọ̀ nípa Mùsùlùmí dáadáa, torí tó o bá wá kọ́kọ́ mọ̀ nípa Islam dáadáa, àbí kọ́kọ́ mọ̀ nípa Christianity dáadáa kó o tó change pé ok, o fẹ́ fi ọ̀nà ọkọ ẹ̀, o dẹ̀ fẹ́ fi o fẹ́ fi máa sin Ọlọ́run. So o tún wá mọ̀ nípa ẹ̀sìn yẹn dáadáa, o wá change láti fi ọ̀nà ọkọ ẹ̀, wàá wá rí i pé kò sí nǹkan tí ọkọ ẹ̀ lè ṣe láyéláyé tí ò dáa, nítorí pé o ti mú ẹ̀sìn yẹn dáadáa, ó dẹ̀ mọ̀ pé o kàn ń ti ara ọkọ ẹ̀sìn Ọlọ́run ni. Wàá rí i pé kò ní èètì ẹ̀sìn yẹn. Kọ́kọ́ wà láyé, kó má sí láyé gan, wàá sì gbé ẹ̀sìn yẹn, wàá sì gbé sórí. Mo lè má fún yín ní detail. Èmi ṣe nǹkan tí mo nínú àwọn nǹkan tí mo ń sọ yìí, mo ṣe mistake kan nínú ẹ̀. Mo ni mo ṣe ń sọ pé mọ̀ wípé o mọ ẹ̀sìn tó o fẹ́ sìn dáadáa kó o tó change sí. Tó o bá mu ọtí, ní conviction pé o ọtí yóò dá fún health mi, má fi ọtí lẹ̀ nítorí pé o fẹ́ lọ fọkọ. Tó bá jẹ́ alágídí, mọ̀ wípé ah, wọ́n dẹ̀ ní agídí ò gbélé ọkọ, má fi agídí lẹ̀ Nítorí pé o fẹ́ lọ gbélé ọkọ, fi agídí lẹ̀, nítorí pé agídí máa ń gba nǹkan ayọ̀ dànù nínú ayé èèyàn. O ò dẹ̀ fẹ́ kí ayọ̀ kó máa gbọ̀n dànù láyé ẹ̀. Wá fi agídí lẹ̀ pé agídí yìí, o ti bá continue, ó lè ba ayé mi jẹ́. Má fi agídí lẹ̀ nítorí pé mo fẹ́ lọ sílé ọkọ, nítorí pé tó bá fi agídí lẹ̀ nítorí pé o fẹ́ lọ sílé ọkọ, ó fi ìwà yẹn pamọ́ ni, ò fi ìwà yẹn lẹ̀. Ó fi ìwà yẹn pamọ́ ni. Tó bá délé ọkọ, tí wàhálà bá ṣẹlẹ̀, tára bá tù ẹ̀ tán, ó máa padà lọ mú jáde níbi tó fi pamọ́ sí. Ṣùgbọ́n tó bá ti rí pé àwọn ìwà yìí tí ó tán sọ pé kò dáa, kò ń ṣe pé ìwà tí ò bá da ò da ni, kì í ṣe pé fún ilé ọkọ nìkan ni ò ti da. Àwọn ìwà tí ò bá da tán bá ló kò da, fi àwọn ìwà yẹn lẹ̀ kò tí fúnra ra ẹ. Má fi lẹ̀ nítorí pé òun lọ́lé ọkọ, torí tó bá fi lẹ̀ nítorí pé òun lọ́lé ọkọ, ó fi sílẹ̀, ó fi pamọ́ ni. Tó bá padà délé ọkọ, tí nǹkan kan àbí ìkejì bá dé, wàá padà lọ mú ìwà yẹn. Tó bá padà délé ọkọ, ìgbà tí ìfẹ́ bá ti ń tán, tẹ́tí ní challenges, wàá padà lọ mú ìwà yẹn, nítorí pé ìwà yẹn ò fi pamọ́ ni, ò filẹ̀. Ìwọ fúnra rẹ ò mọ̀ fúnra rẹ pé ìwà yìí o, yàtọ̀ sí pé mò ń lọlé ọkọ, yàtọ̀ sí pé mò ń lọ marry, àwọn ìwà yìí fúnra mi kí n má lọ́kọ gan, ó lè báyé mi jẹ́. So obìnrin ò gbúdọ̀ máa change ìwà ẹ̀ nítorí pé ó ń lọ sílé ọkọ. Obìnrin láti mọ̀ fúnra rẹ̀ pé ìwà yìí ò dáa. Tán bá ní kò dáa, ṣé bí ò ṣe dáa yẹn, ṣé ó ń affect èmi gan fúnra mi negatively? Ó yá, tí ò bá ti dáa, mo filẹ̀. Wádà ọkọ o, ọ̀nà ọkọ o, mi ò fẹ́ ìwà yẹn mọ́ lára mi. Tó bá ní olágídí, ẹ alágídí ò lè gbélé ọkọ. Yàtọ̀ sí pé alágídí ò lè gbélé ọkọ, ṣé alágídí lè gbé nǹkan rẹ̀ ṣe láyé? Ṣé alágídí ò kí ń kó bára ẹ̀? Ah, ó máa ń yodì. Yàtọ̀ sí pé olódì ò kí ń gbélé ọkọ, ṣé olódì ṣó lè dá, ṣó lè níyì láwùjọ? Ó máa ń parọ́. Yàtọ̀ sí pé onírọ́ ò kí ń gbélé ọkọ, ṣé onírọ́ lè níyì láwùjọ? Ó máa ń dókó mẹ́rin pọ̀. Yàtọ̀ sí pé téèyàn bá ti wà nílé ọkọ kò gbúdọ̀ dókó míì, ṣé téèyàn bá sí nílé ọkọ gan, kó mẹ́rin ṣó wà healthy? Ok, ẹ Christian ni mí, mo fẹ́ change sí Muslim torí pé ọkọ mi jẹ́ Muslim. Ṣé mo mọ̀ nípa Islam? Ṣé mo ní personal conviction nípa Islam? Ṣé mo fi pé ẹ̀sìn Islam ẹ̀sìn tó dáa fún mi ni? Tó bá dáa fún mi, either mo fọkọ òun torí pé ọkọ mi jẹ́ ẹ̀sìn ẹ ẹ ẹ ọkọ mi jẹ́ Mùsùlùmí, wọ́n dẹ̀ ní family that preach together live together. Okay, fine. Mo wá ń lọ sílé ọkọ, ọkọ mi jẹ́ Mùsùlùmí, mo dẹ̀ ti mọ̀, mo ti mọ̀, mo ti kọ́, mo ti mọ̀ nípa ẹ̀kọ́ Islam. Tọkọ yẹn bá fi mí lẹ̀ lénìí, àbí tọkọ yẹn bá kú lénìí, àbí tí nǹkan bá ṣẹlẹ̀ lénìí, ṣé mo sì lè continue nípa Islam, àbí mo fẹ́ gba Islam torí pé mo fẹ́ lọ sílé ọkọ ni? Ó ṣe pàtàkì. Christian ni mí, Christian ni ọkọ mi, Mùsùlùmí ni mí. Ó yá, ṣé mo wá fẹ́ change torí pé ọkọ mi jẹ́ Christian? Ṣé mo like ẹ̀sìn yẹn? Ṣé mi gan ti kọ́ ìmọ̀? Ṣé mo mọ̀ nípa ẹ̀sìn yẹn tó ń tò? Ṣé ọkọ wà, ọkọ ò sí, ọkọ kú, ọkọ yè, ọkọ treat mi dára, kò treat mi dára, ṣé mo sì lè continue nípa ẹ̀sìn yẹn? Torí gbogbo nǹkan tó o bá ti gbà nítorí ọkùnrin, nítorí òun lọ́lé ọkọ, ìjọ tí challenges bá dé nílé ọkọ, gbogbo nǹkan tó gbà yẹn kò wà natural. Ìjọ tí challenges bá dé, wàá rí pé wàá change, wàá rí pé wàá change. Tó bá lágídí, tó bá jẹ́ pé nítorí ilé ọkọ ló ṣe ń lọ, ló ṣe fẹ́ fi agídí lẹ̀, tó bá délé ọkọ, níjọ́ tí nǹkan bá ṣẹlẹ̀, wàá rí pé o mú agídí yẹn, ò fi pamọ́ nítorí o ò drop ẹ̀. So ẹ̀yin obìnrin, láti ìsinyìí lọ, àwọn ìwà tí kò tó bá ẹni ìwà tó bá ti ní kò lè gbélé ọkọ, kì í ṣe ìwà tó dáa. Ìwà tí yóò bá ti fit láti lè mú délé ọkọ, fúnra rẹ̀ re-evaluate ara ẹ̀, re-examine ara ẹ̀, reassess ara ẹ̀, kó o wo àwọn ìwà tó fi pé àwọn èèyàn ti ń complain nípa ẹ̀, kò tiẹ̀ tó má rí rárá. Fúnra rẹ̀ wá jókòó, kó wá wò fúnra rẹ̀, kó analyse pé ṣé àwọn ìwà yìí ṣó dáa, pé àwọn ìwà yìí tó bá lò lágídí, àwọn agídí wo ló ti wò tó ti gbari ayọ̀ kúrò lọ́wọ́ ẹ̀? Tó bá ní o máa ń ṣe àìgbọràn, àwọn àìgbọràn wo ló ti wò tó ti kọ̀dí nínú iyọ̀? Tó bá ní o máa ń parọ́, àwọn ọ̀rọ̀ wo ló ti pa tó ti sọ ẹ́ di oníyẹ̀yẹ́ láwùjọ? Tó bá ní onínàkúnà ni ẹ́, àwọn nǹkan wo ló ti sí sọ́wọ́ ẹ̀ tẹ́pọ̀ fọwọ́ mẹ́rẹ̀ẹ̀wá jẹun? Fúnra ra ẹ̀ drop ẹ̀ kó tó di pé o lọ sílé ọkọ. Tó o bá drop ẹ̀, tó bá fi pamọ́, tó change nítorí òun lọ́lé ọkọ, wàláì, níjọ́ tí challenges bá dé, tó dẹ̀ pé kò sí nǹkan tó dùn tí ò kì í kan, níjọ́ tí nǹkan bá dé, níjọ́ bí ọkọ kú àbí nǹkan kan ṣe ọkọ, ọkọ òkú àbí nǹkan kan ṣẹlẹ̀, ń gba yẹn ló máa mọ̀ pé ó fi ìwà yẹn pamọ́ ni, ó máa padà lọ gbé. Èyí ni mo mú wá fún yín ní àárọ̀ yìí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ fẹ́, ẹ pè mí àbí kẹ́ pè Danabit sórí +234 7044433316. Gbogbo ẹ̀yin tó bá fẹ́ sanwó díẹ̀díẹ̀ náà, ẹ má gbàgbé láti kàn sí mi, shabarikolo.com. Ẹ lọ register ń bẹ̀. Ẹ ṣí àìṣó yìí o, ó wà very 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 important. Ire o, ẹ káàárọ̀.